Gbogbo ohun tí ń fa wàhálà gbogbo ayé, gbogbo ohun tí Ànábì ní ká máa ṣe, àwọn ẹnìkan kan ò ṣe mọ́. Bá a ṣe ẹ̀dẹ́ ènìyàn ò lè má ṣe lọ́hùn, ṣùgbọ́n ẹ̀dẹ́ ènìyàn ò fàsìkò sí tútúbá. Tútúbá ó ní iye ọ̀nà tọ́lọ́hun gbà sọ nínú Alukurani. Ó ní iye. Kódà níbì kan nínú Kùránì, Ọlọ́run ní tó bá dé pé ẹ̀yin ẹ̀dẹ́ ènìyàn nígbà tẹ́ ẹ ṣẹ̀ lọ́hùn, tí ọkàn yín wá mọ̀ pé ẹ ṣẹ̀ lọ́hùn, kẹ́ ẹ padà sọ́dọ̀ Ànábì, kẹ́ ẹ lè bá kó bá yín wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá bọ́ Ọlọ́run ọba pé yóò foríjì yín. Àwọn èèyàn mẹ́rin ló kà Ànábì kún wọn. Kálukú gbé ẹ̀sìn rẹ̀ gba pé Ọlọ́run ló dá wa ni. Ṣebí lérí inú Ìsìlámù yìí náà ni àwọn kan ti ń bú gbogbo àwọn tí wọ́n ń dá jòkó, tí wọ́n ń ṣe wúrídì, tí wọ́n ń ṣe àsàlátù, tí wọ́n ń ṣe istighfaru lójú ọ̀nà yìí náà ni. Inú Ìsìlámù yìí náà ni wọ́n. Nínú Ìsìlámù yìí náà làwọn kan ti ń pe àwọn tó ń fa tẹ̀sùbá ní kèfèrí. Gbogbo eléyìí àti ṣe tíra lérí ẹ̀sẹ̀ wọlé ìwú wà Nàìjíríà. Àwọn òfẹ́ máa kó ìwálẹ̀ kó mọ́ rò pé bóyá ṣèwé kan fẹ́ tàwé kan kí ni mo fẹ́ fi ṣe. Gbogbo eléyìí àṣèwé lérí àṣetírà lérí ẹ̀ pé ẹni bá fa tẹ̀sùbá wọn lọ́mọ náà ni. Gbogbo bá a ṣe wí náà ni gbogbo tí ń bẹ nínú Kùránì ó ní àwọn kan ti dé nísìnyí. Pàápàá àtàwọn lọ kéwú lókèrè ni wọ́n pe gbogbo ẹ̀ ní haramu. Èyí tọ́lọ̀ ń wí ó ní pé wa qada rabbuka alla ta'budu illa iyyahu wa bil walidayni ihsana imma yablughanna indaka al-kibara ahaduhuma aw kilahuma la taqul lahuma uffin wa la tanharhuma wa qul lahuma qawlan kariman wa akhfid lahuma janaha dhulli mina rahmati wa qul rabbi irhamhuma kama rabbayani sagira. Al-Qur'ani nìyí tó ti kọ́yàn bí ọ ti ṣe ṣe lọ́wọ́ ọba, bọ́ sì ṣe di ẹrù àwọn òbí rẹ̀ mọ́ tiẹ̀. Ọlọ́ni òun pàṣẹ fún ẹnì kọ̀ọ̀kan, fún ọmọnìyàn kọ̀ọ̀kan, alla ta'budu illa iyyahu, pé kò gbọdọ̀ sí ẹnìkan tí ìbá sọ wọn lọ́hùn. Àkọ́kọ́ àṣẹ Ọlọ́run nìyẹn. Wábìlì walidayni ihsana, ọmọ wa gbọ́dọ̀ máa ṣe dáadáa sí òbí rẹ̀ méjèèjì. Kéde pé wúsínà ihsana ní àìní gbọ́dọ̀ rò wípé ìyá yìí ò ní nǹkan tó ṣe fún mi, bàbá yìí ò ní nǹkan tó ṣe fún mi. Bọ́ ti gbọ́dọ̀ sí lọ́hùn ló gbọ́dọ̀ máa ṣe dáadáa sí ìyá àti bàbá. Ìyá àti bàbá wo ló láṣẹ lórí ọmọ wọn nísìnyí? Gbogbo ètò tẹ́rẹ́bìyàtul abna, àwọn ìjọba ti gbà á. Ọ̀ lè bọ́mọ wí, ọ̀ lè rán ọmọ níbi tí ò bá wù láti lọ. Ṣé bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ lẹ́yìn báyé láti lè torí ẹ̀ ń bèrè pé nísìnyí ń bo làwa ń lọ nísìnyí. Nígbà tí kálukú ti máa tó ń fi lẹ̀, ó dàbí pé wọ́n kálukú ti pẹ́ẹ̀gì ìgbésí ayé dáadáa lérí ìta rẹ̀ kí àwọn ọmọ ọmọ tí wọ́n ṣe ní bá fẹ́. Àlùkùránì nìyẹn. Nígbà tí òbí ò bá ti lè láṣẹ lérí ọmọ, òbí ò lè bọ́ ọmọ wí, òbí ò lè na ọmọ, òbí ò lè rán gbogbo, kò sí ní tí yóò bá wu ọmọ láti ṣe ni. Níyì tí òfin tọlọ́sìn ń bẹ ńlẹ̀, nígbà tó ti jẹ́ pé òfin tó ta ko tọlọ́run ọba là ń tẹ̀lé, ohun tí yóò bá wọ Ọlọ́run ló máa ṣe fẹ́ dáná. Kò tún wá dúró, ó wá ní imma yablughanna indaka al-kibara, pàájùlọ Tí àwọn òbí rẹ bá lè dàgbàlagbà sí ọ lọ́wọ́, ahaduhuma, ìkan nínú wọn ni, aw kilahuma, àbá méjèèjì, la taqul lahuma uffin, ọ gbọ́dọ̀ sọ̀rọ̀ tó jọ̀rọ̀ undergrade, ọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ tó máa bà wọ́n nínú jẹ́, ọ gbọ́dọ̀ sọ fún wọn. La tanharhuma, ọ sì gbọ́dọ̀ jágbe mọ́ wọn. Ṣé bá Al-Kùránì nìyẹn? Wa qul lahuma qawlan karima, ní gbogbo ìgbà ọ̀rọ̀ àpọ́nlé, ọ̀rọ̀ àpọ́nlé, ọ̀rọ̀ àpọ́nlé ni kó máa bá wọn sọ. Ṣé àyà yóò ṣe ní Kùránì mọ́? Ṣé Ọlọ́run ọba tó ní ká máa ṣe é tà ṣe é máa ṣe inú rẹ̀ ó dùn nígbà tí àwọn èèyàn fi ọ̀rọ̀ kan tí wọ́n fi rọ́bìsì ọ̀rọ̀ tọlọ́run, tó wá jẹ́ pé gbogbo àwọn ọmọ kò bá jẹ́ mùsùlùmí, kò bá jẹ́ mùmìnì, kò lè tẹ̀lé òfin Àlùkùránì níbi ọ̀rọ̀, pàápàá jùlọ ní gbogbo àwọn èèyàn funfun wọ̀nyí. Wọ́n fi àṣẹ ti èèyàn supersede tọlọ́run. Kí lè kó máa hápùn? Ṣé bàbá tí ń bímọ nísìnyí ó rò pé bóun ṣe wúlò fún bàbá tó ń lọ́mọ ọmọ wúlò fún un?
Akbar.
La taqul lahuma uffin, ọ gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ọ̀sí wọn, wala tanharhuma, ọ sì gbọ́dọ̀ jágbe mọ́ wọn, wa qul lahuma qawlan karima, ní gbogbo ìgbà ọ̀rọ̀ àpọ́nlé olùkọ́ ọmọ bá wọn sọ. Ọmọ wo ló sọ̀rọ̀ àpọ́nlé sí bàbá rẹ̀ nísìnyí? Ọmọ bàbá tí ń bẹ̀rù ọmọ ẹ̀, ọ̀rọ̀ ti di opposite.
Dípò kọ́mọ ọmọ bẹ̀rù bàbá.
Dípò kí ọmọ máa bẹ̀rù bàbá, bàbá ló ń bẹ̀rù ọmọ nísìnyí. Ọ̀ọ̀lẹ̀ níbo ló lọ, ọ̀ọ̀lẹ̀ ló pẹ́ nbì kan, ọ̀ọ̀lẹ̀ ló rìn bákan, ọ̀ọ̀lẹ̀ ló ṣe kíní kan bákan. A lè gbéra wa sí ìbúté pé ká máa tara wa. Èyí tó dẹ̀ tó wá tó jẹ́ wípé ara máa lọ sílẹ̀ Lárúbáwá pé kó lọ kéwú, nígbà tó náà bá máa dé, nítorí máa gbé dé ni pé ò gbọ́dọ̀ kúnlẹ̀ kí bàbá, ò gbọ́dọ̀ kúnlẹ̀ kí ìyá rẹ̀, pé ẹbọ ni. Ṣé bẹ́ẹ̀ ni àwọn tí ń bẹ́ẹ̀ ṣé bẹ́ẹ̀ ni wọ́n bá bàbá tí wọ́n? Torí gbogbo tíra tá ń ké àti ilẹ̀ Arábù ni láti ké, gbogbo àti kéwú ní nǹkan bíi 50 something 60 years títí nígbà tí tá ń ké gbogbo tíra tá ń ké, tíra àwọn gbogbo orú tíra wọn ti wá kà á kún tíra àjọ òun. Àwọn tíra tí wọ́n wá tẹ̀ ní yunifásitì tí àwọn pòfẹ́sọ̀ bá ṣẹ̀, òun ni wọ́n ń kọ́ gbogbo àwọn ọmọ. Àǹfààní wo la fẹ́ rí? Àǹfààní wo la fẹ́ rí? Gbogbo iye tíra tá ń ké ló sọ bẹ́yẹn ṣe tijú, bọ́kọ ṣe tijú ìyàwó, bí ìyàwó ṣe tijú ọkọ, bẹ́yẹn ṣe bá bàbá, gbogbo tí gbogbo ayé, gbogbo tíra ní ṣe wọ́n ti rọ́bìsì gbogbo ẹ̀, wọ́n ti pa gbogbo, wọ́n ti sọ di àwọn, wọ́n ti sọ di ìmọ̀ ẹjọ́ òun. Àwọn tó wá ń lọ sí yunifásitì tó ń lọ nísìnyí, àwọn nǹkan míì tí wọ́n wá ń kọ́ wọn tó jẹ́ tí àwọn dòkítọ́rì wọn tí wọ́n ń kọ́ èdè wọn ni àwọn ni wọ́n wá ìpòsì sí ẹ̀mí gbogbo àwọn èèyàn nísìnyí. Kí ni àrùkọ máa hápùn? Ó wá ní àfidíláwò máa jẹ náà dhulli mina rahamati. Ìyá àti bàbá, gbogbo ń tọ́ wò ó lè ní akọ òye apá rẹ̀, ọgbọ́dọ̀ rẹ̀ nílẹ̀ fún wọn. Gbogbo eléyìí pé gbogbo iye kò tọ́ wò ó lè ní. Bí bàbá rẹ̀ bá pàdé ẹ̀ níta tí gbogbo yẹn ń bẹ, ọgbọ́dọ̀ tí kò mọ̀ pé bàbá mi ní. Sèbálì Kùránì ní ẹ̀kọ́ mọ́kè. Àfidíláwò máa jẹ náà dhulli mina rahamati. Gbogbo tó wò ó lè ní ní ipò, ọgbọ́dọ̀ lùlẹ̀, ọgbọ́dọ̀ jẹ́ kí ìyá àti bàbá kí wọ́n rí fáàrí ṣe lérí ẹ̀, kó jẹ́ ti ìkẹ́ ìkànnì. Ó wá ní wàkúrọ́bì mọ́, wàkúrọ́bì ìrìámùhù mọ́ kàmá rábàyà ni. Bí wọ́n bá wá kú, ọgbọ́dọ̀ máa ṣàdúrà fún wọn pé kọ́lọ́run ọba kó bá ọ kẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kẹ́ wọn gbàtọ̀ wà ní kékeré. Ṣe bá Al-Kùránì, ṣe bí Al-Kùránì nìyẹn? Ẹ ta ni ń wíru yìí? Ṣé ọmọ tí ò kí ìyá, tí ò kí bàbá ní kí àpọ́nlé lójú ayé ẹ̀, òun ìyá bàbá kan wà kú, yóò wà ní kọ́lọ̀ ọba kó kẹ́ bó ṣe wà ní kékeré.